Kàngó lòun agogo idẹ. Àwo mi Òde ire.
Ẹ ǹlẹ́ ńlẹ́ yìí o. Wọ́n ní ẹkú lé làákàrà lé, ẹ̀rì wà làákérò ọ̀nà. Ewúrẹ́ ilé tó wọlé tí ọ̀kágò ọ̀dẹ̀ràn àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ọ̀kágò ọ̀dẹ̀ràn àmúṣe lọ́bẹ̀. Ọmọnìyàn tó wọlé tí ọ̀kẹ́nìkan mà dẹran olùwọ́ o. Ayé ò ní fẹ́ràn wa yí pẹ̀, ayé ò ní fẹ̀jẹ̀ wa ṣètùtù ọ̀la. Ẹ̀lẹ́lẹ́yìí o. Ẹ̀ á wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Ẹ̀jẹ̀ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Èmi ọmọ yín náà ní Lukumanu ọmọ Àyándáre, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ mọ̀ yí pé bẹ́lòmíì ṣe lówó tó, bẹ́lòmíì ṣe rẹwà tó, bíwọ̀ ẹlòmíì ṣe dáa tó, ṣe mọ̀ yí pé ìyà ìmọ̀dí ní ń jẹ. Ìyà ìmọ̀dí láyé fi ń jẹ. Gbogbo etí tí ọmọ agbọ́mi ẹ̀ ní jìyà ìmọ̀dí o. Ìyà kọ̀kọ̀, ìyà gbangba, ìṣẹ̀dá yín ò ní dìrú yín o. Ayé fi ṣeni níkà. Bó ṣe fún Táyé, wọn ò ní fi yìn ọ́. Bó ṣe fún Kàǹdé, ò ní gbọpẹ́. Ìwọ la wá fẹ́ ṣe. Ayé fi jani lógun ṣàdédé lójijì. Bí èèyàn márùn bá ṣe nǹkan wọ́tọ̀ wà ń bẹ̀, ìwọ ni wọ́n dì í lé lórí. Kí la dé tí ejò rí bẹ́ẹ̀? Ọyẹ ìjà kọ́ra wa lẹ́kọ̀ọ́. Bó làwọn àgbàlagbà ti ṣe tí wọ́n fi ń mórí bọ́ níbi ìṣòro báyìí.
Ikú ti ré kúrò.
Ẹ lọ́ọ́ bá mi wá odidi ìjàpá kan.
Àrùn ti ré
Ìjàpá tó pé pérépéré.
Mi ò ré.
Odidi ìjàpá, ẹ bá mi wá. Odidi asírí kan tó pé pérépéré, ẹ bá mi wá. Odidi ọ̀gá tó pé pérépéré, ẹ bá mi wá. Ẹ gbọ́, ewé ẹ̀wọ̀n pabidà, aburú kọ́ máa yí kò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀wọ̀n pabidà, ẹ ti wá. Bóò là á ti wá ṣe o. Tí a bá dún ìjàpá yìí sínú apẹ tuntun àtàwọn èròjà rẹ̀ yìí tá a kó lé, àtàwọn èròjà kan, àtàwọn èròjà kan tá a kó gbogbo ẹ̀ lé lórí. Táwọn àgbàlagbà bá parí iṣẹ́ yìí, èèyàn máa lò ó, à á lò ó lálẹ́. Tí wọ́n bá ń fẹ́ kọ̀rẹ́ sí inú agogo èèwọ̀ tó jẹ́ pé àsìkò tí wọ́n bá ti lù ú laburú yìí máa ṣe, wọ́n yọ ọkọ̀ rẹ̀ kú o. A kì í jẹun ká jẹ gbá o, a kì í jẹ òrẹ̀ ká jẹ pẹ́ ẹ̀dí rẹ̀. Ẹ gbọ́, iṣẹ́ ìdá pọ̀. Àwọn èlò kan èlò kan tá a fi kún gbogbo ẹ̀ tán tá a parí iṣẹ́ yìí, iṣẹ́ ìdá o. Ẹ̀yin òbí ẹ ṣe kalẹ̀, ẹ máa lò ó. Ìwọ tó o bá fẹ́ kọkàn sí Lukumanu ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, kò sí nílẹ̀ fún títà o. Ọbẹ̀ wà á bọ̀ ṣe é ni o, á bọ̀ ṣe é ni o. Ọ̀pọ̀lọpọ̀ dátà ti fílẹ̀ láti bí ọdún 5, 7, 8 sẹ́yìn, ẹ máa lọ lò ó. Èyí tá a bá sì ta ń kókó báyìí, tá a bá ta ń kókó, ọlọ́run máa ṣe wá lálàsè dànù làwa náà fi ta ń kókó. Tó a bá bẹ̀ wá bọ̀ ṣe bó ṣe jẹ́ nù. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olóore wa tẹ́ ń fẹ́ mi mòore hàn sí wa o. Iná ò ní tọ́wọ́ yín o.
Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ jẹ́yìn WhatsApp tá à ń pè ní private, yàrá àṣírí. Oríṣiríṣi àǹfààní lẹ́ẹ̀ máa jẹ́ ń bẹ̀. Ṣe é rí sẹ́ta bá ta ń kókó báyìí, ẹ lè mẹ́nubà, ṣùgbọ́n àfún yín lẹ́yìn tó farajọ, owó lẹ́ẹ̀ fi wọbẹ̀, owó lẹ́ẹ̀ fi wọbẹ̀. Ẹ máa sanwó lóṣooṣù, owó lẹ́ẹ̀ sì fi wọbẹ̀. Ìtọ́jú ara nílànà ewé àtegbò, ẹ kàn sí Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrè, àbí ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín ni. Ó ti wà nílé ọkọ tipẹ́ ni, ìṣòro kan sí méjì ló ń kojú ń bẹ̀ ni. Yẹ̀yẹ́ kò sí ohun tágbára Ọlọ́run ọ̀ká. Má dákẹ́, má gbọ́wọ́ lọ́wọ́, gbogbo nǹkan náà kọ́ là á dákẹ́. Yánu rẹ sọ̀rọ̀ fáráyé kí wọ́n ràn án lọ́wọ́. Á dára fún wa o. Ọ̀yá, ẹgbà nọ́mbà yẹn ọmọ ọ̀dọ̀, +2348032983298. Nọ́mbà tí mo ṣàlàyé rẹ̀ yìí, tẹ́ ẹ bá ti pè é tí Ọlọ́run sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Orí WhatsApp ẹ̀ ní gbogbo yẹn máa bá mi sọ̀rọ̀. Ọ̀yá, ẹgbà nọ́mbà orílẹ̀‐èdè Benin, +2290154651928. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa o. Á dára fún wa. Ń tá a bá lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ṣáájú ara rẹ kò lè rérè ara rẹ jẹ. Bá a bá ṣáájú ara rẹ, ṣùgbọ́n ṣáájú àwọn ọmọ rẹ, wọ́n rógo wọn lò. Ìka ọmọ ara ìka òkúlẹ̀ alárọ̀ ọmọ wò ó. Ẹ̀gbọ́n ń bínú ọmọ àbúrò, àbúrò ń bínú ọmọ ẹ̀gbọ́n. Tó Èdùà ajáyọ kọ̀dẹ́ àmọ́ ṣe dà wá o. Èmi ọmọ yín náà ní Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n máa fèyí sí lọ. Bẹ́ẹ̀ nìkan bá ní bàbá ọgbọ́n lòun, tẹ̀ bá tí gbọ́ Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́, kì í ṣèmi o. Òkè òkú lọ́wọ́ ní, ìsàlẹ̀ ọ̀sà lọ́wọ́ ní. Ẹ bá bẹ̀ wá, bẹ̀ bá lẹ́ẹ̀ fi DHL gbé, àbá yín gbé. Mọ́tò lẹ́fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó rẹ̀. Ayé wa kò ní yẹ̀ lẹ̀, àwa ayé ò ní tẹ̀ wá, àti máa yé ayé ti mọ̀ wá o. Ọba òkè má jà yọ fàyè hàn wá o. A tún máa pàdé láyọ̀. Ire, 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 ire kàbìtì nínú ilé gbogbo wa. Ire ńláńláńlá ni wọ́n máa wọlé tà wá wá o. Àní ṣàṣedànù láyé wa o. Gbogbo ohun tá a fẹ́ òun lè lédùá ó ṣe fún wa.
Ẹlẹ́ni tó bá mọ̀ lẹ́ẹ̀mọ́ kó wọn là lé lọ́wọ́. Mo ní mo mọ̀, ẹ wá kó wọn là tèmi fún mi ní òròlú dáhùn náà wà ní máa wí.
Ọ̀gẹ̀gẹ̀ ó dọ̀gẹ̀rẹ̀rẹ̀.
Ọ̀gẹ̀gẹ̀ o, ó dọ̀gẹ̀rẹ̀rẹ̀ yé, àmì ṣàwò aláṣẹ yé, àwò ire.